Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ má bínú gbogbo ẹ̀yin ọkùnrin, torí nígbà míì tó bá ṣí, ó máa ṣí sí side obìnrin, nígbà míì tó bá ṣí, ó máa ṣí sí side ọkùnrin. But awareness tí mò ń create lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn nǹkan tí mo ń láti la ojú obìnrin sí ni, àwọn nǹkan táwọn obìnrin láti mọ̀ ni, torí pé ibi tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ṣíjú sí, wọn ò ṣíjú síbẹ̀. Nǹkan tí ò wà relevant ni wọ́n máa ń gbé káàkiri nínú ilé ọkọ. Ìwọ obìnrin tó bá ti ń sọ fún ẹ pé o ò lápọn, a kò lápọn, kò lè sọ tẹnu ẹ̀ tán, kò lápọn, ayé ẹ̀ ti ń bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ díẹ̀díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, ibi tó yẹ kẹ́ ẹ lápọn sí, ẹ lápọn síbẹ̀. Ibi tí ò yẹ kẹ́ ẹ lápọn sí, ibẹ̀ lẹ lápọn sí. Àwọn nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ yín máa ń gbájúmọ́ nílé ọkọ, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, kí ọkọ yín má dóbò míì, kí ọkọ yín má fẹ́yàwó míì, kí ọkọ yín má bóbìnrin sọ̀rọ̀ lórí fóònù, ó jẹ yín lógún, ó wà important sí yín ju wípé láti ní apọn lórí bí àwọn ọmọ yín ṣe máa gòkè tán, ṣe máa ṣe rere láyé. Obìnrin tó bá lápọn nínú ilé ọkọ, bọ́kọ ẹ ṣe máa ṣorí, bí àwọn ọmọ ẹ ṣe máa ṣoríire, bọ́n ṣe máa gòkè láyé, á wà sensitive to our environment. Situational awareness á wà on point. Antenna ẹ máa lanú lẹ̀ débi wípé tójú tìyẹ́ làparò ẹ máa fi ríran, débi pé àwọn ìwà kan wà tó jẹ́ pé tí ọkùnrin bá ti ń wò, wàá wà sensitive sáwọn ìwà yẹn, wípé super sensitive, débi wípé wàá mọ̀ pé ọmọ ò gbúdọ̀ grow nínú inú ilé báyìí. Tó o bá ní, kò yẹ kó o lápọn pé kọ́kọ́ ẹ má lo, kọ́ má send phone sọkọ ẹ. Àwọn apọn wèrè nìyẹn. Ó ń pẹ́ kán tó send, àmì kọ́ má send message, ó ń pẹ́ kán tó send message. Ibi tẹ́ ẹ lápọn sí, ta lọkọ mi ń dó, ta ló ń béèrè ẹ̀, kó má fẹ́ yàwó mi. Obìnrin tí ò bá ti ní apọn lórí bí àwọn ọmọ ẹ̀, tí ò bá ti ní apọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní environment ẹ̀ nílé ọkọ, Ọlọ́run má jẹ́ kí ayé ẹ̀ kó jókòó, kí ayé àwọn ọmọ ẹ̀ jókòó bí ayé ẹ̀ ṣe jókòó. Tó bá ní pé Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé òwú tó gbọ̀n òun làwọn ọmọ ẹ̀ máa ràn. Tó bá sọ pé òwú tí ìyá gbọ̀n lọ́mọ ràn, ọ̀pọ̀lọpọ̀ yìí máa ń kà sí ìwà burúkú pé ẹ bóyá ìyàwó ìyá ẹ̀ ó máa ń bá bàbá ẹ̀ jà nínú ilé, ọmọ ẹ̀ náà ti ń bá ọkọ ẹ̀ jà ní. Òwú ìyá gbọ̀n lọ́mọ ràn. Ìyá lè gbọ̀n wú ìyà, kó gbòhun àìṣe dáadáa, kó gbọ́ òwú àìṣe rere nílé ayé, kó gbọ́ òwú ìyà nínú ilé ọkọ, kó gbọ́ òwú second fiddle nínú ilé ọkọ, kó gbọ́ òwú pé kí wọ́n má kí ìfọ̀kànbalẹ̀ má kó má ní ìfọ̀kànbalẹ̀ nílé ọkọ. Tí obìnrin ò bá wá ní apọn, tó o bá ṣọ́ra kó ní apọn bí ọmọ ẹ ṣe máa ṣe rere, kó ní apọn báwọn ọmọ ẹ ṣe máa ní lọ síwájú, látàrí kó wà sensitive sí nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín environment ẹ níbi táwọn ọmọ ẹ wà. Tó o bá ní apọn yẹn, òwú òṣì tó o gbọ̀n, òwú ìjókòó sínú ìyà tó o gbọ̀n gẹ́gẹ́ bí obìnrin, òwú má ṣe rere tó o gbọ̀n gẹ́gẹ́ bí obìnrin, Ọlọ́run má jẹ́ kó jẹ́ òun làwọn ọmọ ẹ máa rán. Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé òun làwọn ọmọ ẹ máa rán. Kì í ṣe obìnrin tó bá hùwà burúkú, kọ́mọ ẹ hùwà burúkú nìkan náà ń lo òwú ìyàgbọ́n ọmọ ràn fún un. Obìnrin lè wà nínú ilé ọkọ kí ìyá máa jẹ́ kó máa fi kó máa mú kó mẹ́kọ̀ọ́, kó máa ní kò láápọn, kò lè sọ ẹran ẹ̀ tán. Sórí ibi tó bá ti wà nílé ọkọ, ìgbésí ayé tó bá ti gbé pẹ̀lú ọkọ, ìgbésí ayé tó bá ti gbé, òun ni òwú tó ń gbọ̀n o, òun ni òwú tó ń gbọ̀n o. Tó bá gbégbé sí ayé kan gbẹ́ ẹ lójú, gbẹ́ ẹ nímú, tó bá gbégbé sí ayé kí àwọn ọmọ ẹ má fine, kó má rí ẹ bí obìnrin, kó jẹ́ pé bàbá wọn nìkan náà rí, tó bá gbé ìgbésí ayé, àwọn nǹkan tó òwú tó ń gbọ̀n nìyẹn, òun dẹ̀ làwọn ọmọ ẹ máa rán. Obìnrin láti ní apọn. O ò kàn ní ní apọn wrongly ni. O ò ní ní apọn àti bá ọkọ jà. O ò ní ní apọn àti máa ṣọ́ fóònù ọkọ pé ta ló pè é. O ò ní ní apọn àti máa sọ pé ta lọkọ dó.
O ò ní ní apọn àti máa sọ pé ṣé wọ́n ń gbéyàwó mi bọ̀, torí wọ́n ń gbéyàwó mi bọ̀, kò sí nǹkan tó fi affect ẹ tó o bá ti ní apọn sórí àwọn ọmọ ẹ láti ṣe rere. Tó o bá anything tó yẹ kó wà super sensitive sí ni wípé nǹkan kí nǹkan tó máa alter o àti ṣe rere àwọn ọmọ ẹ. Ìyàwó mi ò alter àti ṣe rere àwọn ọmọ ẹ o. Bó bá ṣe dúró fáwọn ọmọ ẹ ni o. Fóònù ọkọ tó ń ṣọ́ yẹn kò alter àti ṣe rere àwọn ọmọ ẹ o. Ẹ ọkọ ẹ ò wálé wá sùn kò alter àti ṣe rere àwọn ọmọ ẹ o. Attention tó ń fún kinní yẹn gẹ́gẹ́ bí obìnrin, attention tó ń fún ọkọ, tó ń fún fóònù ọkọ, ta ló pè, attention tó ń fún òbò tọkọ dó, attention tó ń fún pé ọkọ wálé wá sùn, attention yẹn tó create fún ọkọ tó fún àwọn ọmọ yẹn gangan ló alter àti ṣe rere àwọn ọmọ yẹn. Attention tí ọ̀pọ̀lọpọ̀ yín fún ọkọ, àwọn ẹ̀ ń pay attention sí wrong things nínú ilé ọkọ. Àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ pay super attention sí, ẹ pay ẹ. Àwọn àìmá pay attention sí àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ pay attention sí, ìyẹn gan ló ń alter àti ṣe rere àwọn ọmọ ẹ. Torí time tó fi wò pé ta ló fún ọkọ, ta ló ṣe kíní ọmọ mi, ta ló pe ọkọ mi, ta lọkọ mi ń dó. Ẹ mélòó ni ọ̀pọ̀lọpọ̀ yín jókòó tẹ́ ẹ bá ọmọ yín ní discussion rí? Ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé ọmọ tẹ́ ẹ bí, ṣùgbọ́n ẹ máa ní interest, ẹ máa fi imú sí nǹkan tí ò kàn yín nínú ayé ọkọ. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ní bond pẹ̀lú àwọn ọmọ tẹ́ ẹ bí, ṣùgbọ́n ẹ máa bother ara yín pé ọkọ ò fún yín l'attention tó jẹ́, I mean, yín pé ẹ níbo lọkọ lọ, kò wọlé, ó wọlé lóru. Ọ̀pọ̀lọpọ̀ yín ò dìde rí kẹ́ ẹ lọ yọjú wo ọmọ níbi tó sùn sí nínú ilé, ṣùgbọ́n tọkọ yín ò bá sùn sẹ́gbẹ̀ẹ́ yín, ẹ ní sùn mọ́jú. Ṣe rí pọ̀pọ̀lọpọ̀ yín ti ya wèrè? Òun ló ṣe dàbẹ́ ni pé òwú tẹ̀ ń gbọ̀n, òwú burúkú tẹ̀ ń gbọ̀n, òwú àti má bẹ́gbẹ́ tẹ̀ ń gbọ̀n, òwú àti má tọgbà tẹ̀ ń gbọ̀n, òun làwọn ọmọ yín ran yí ẹ dẹ̀ ń jẹ yín. Torí mi ò lè imagine kí n wà nínú ilé ọkọ kan, kí ìyá mi má lè kọ́wọ́ mi má tẹnu débi tí mo lè náwó sí ìyá mi. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá ti wọlé ọkọ, ẹ̀ lè náwó sí ìyá yín mọ́ tí ọkọ ò bá fún yín, torí pé ibi tó yẹ kẹ́ ẹ fi attention sí, ẹ fi attention sí, ẹ gbájúmọ́ ayé yín. Ayé ọkùnrin tó ti bàlágà kó tó dọ́dọ́kẹ́ tó fẹ́, ayé ẹ̀ lẹ́ máa ṣọ́ pé "I am your mother now, the God say for better for worse." Ẹ bẹ́ ṣe ń ṣọ́ fóònù, bẹ́ẹ̀ náà lẹ máa ṣọ́ bo ló lọ, bẹ́ẹ̀ náà lẹ máa ṣọ́ pé kò wọlé wá sùn, bẹ́ẹ̀ náà lẹ máa ṣọ́ pé ta ló dó. Ẹ wá mú ayé tiyín, ẹ abandon ẹ ní fún ayé tiyín ní attention mọ́. Ẹ ní ronú, ẹ wá gbé yẹn kíní tẹ wá ń rò yẹn, á wá máa alter mental stability yín débi pé ẹ ní rí ọpọlọ ro nǹkan kan rere, ẹ ní rí ọpọlọ ti plan future àwọn ọmọ yín, bí ayé àwọn ọmọ yín ò ṣe ní end up ayé tiyín ṣe end up, báwọn ọmọ yín ò ṣe ní bọ́ sí ọwọ́ ẹni tó jẹ́ pé ó ń fún yín, ó máa fún wọn ní emotional problem, bẹ́yìn ṣe wà nínú ẹni tó bí ẹ̀yin ṣe wà lọ́dọ̀ ẹni tó fún yín ní emotional problem. Ká tiẹ̀ ní pé ọkọ yín ó ń lo fóònù, ẹ kò súnlé, kò ṣe kíní kan, ṣe bí wàá dẹ̀ sọ ṣòkòtò ẹ kí ìyà tó jẹ́ kó má jẹ ọmọ oló. Ọ̀pọ̀lọpọ̀ wèrè yín, ẹ̀ ní sọ ṣòkòtò yín, ẹ wá mú attention yẹn, ẹ shift ẹ sórí ọkọ. Ah, ó lo fóònù, ta ló ń pè lórí fóònù, ta ló ń bá sọ̀rọ̀, ta ló ń ṣe kinní kan, ta ló ń bá sọ̀rọ̀ ẹ? Ah, kò wọlé. Ah, ó ń dó abúlíká láàrin àdúgbò kan, ó ń ṣe kinní kan. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ti gbàgbé pé ẹ ti ẹ̀ lọ́mọ. Ẹ wá á ní kò lápọn. Ibi tẹ́ ẹ lápọn sí, ibi tó yẹ kẹ́ ẹ lápọn sí, kẹ́ ẹ lápọn sí bọ́mọ yín ṣe máa ṣe rere, kẹ́ ẹ lápọn sí bí ọmọ yín ò ṣe ní jìyà tẹ́yìn náà jẹ nílé ọkọ, kẹ́ ẹ lápọn sí bí ọmọ yín ò ṣe ní emotional problem tẹ́yìn náà ní nínú ilé ọkọ, kẹ́ ẹ láṣọ, kẹ́ ẹ ní apọn sí bí wọn ṣe ní máa play pẹ̀lú orí ọmọ yín bọ́n ṣe ń play pẹ̀lú oyin. Ẹ ní lápọn síbẹ̀ yẹ, ẹ ní jókòó kẹ́ plan, ẹ ní jókòó kẹ́ plan ọ̀nà àbáyọ. Ṣe lẹ máa gbé gbogbo problem ọkùnrin yẹn máa gbé sí orí ara yín. A wá gba future ọmọ yín lọ́wọ́ yín, a gba ìrònú àti time àti mental stability tó yẹ kẹ́ ẹ ní láti fi lè tailor life ọmọ yín, á gbà lọ́wọ́ yín.
Obìnrin tí ò bá ti lápọn kí ọmọ ẹ ṣe rere nílé ọkọ, wèrè ni. Wọ́n bá ti ní kó lápọn, kí ló kàn kó lápọn, wèrè ni. Ọ̀pọ̀lọpọ̀ yín ti sọ parental responsibility or motherly love or mother kíní tó yẹ kẹ́ ẹ ṣe fọ́mọ ẹ ṣe ṣe lẹ tún bẹ̀rẹ̀ sí ní jẹ́ ẹ tún babysit ọkọ yín, ẹ tún jẹ́ mother míì fún ọkọ yín. Àwọn ọmọ gan tó yẹ kẹ́ ẹ concentrate, kẹ́ ẹ babysit, ẹ babysit wọn, ẹ mother wọn. Ṣe lẹ ní ta ló fóònù ọkọ, ta ló ń bá sọ̀rọ̀, ta ló ń gbé, ta ló ńgbà tó bá ti alter ọpọlọ ẹ pẹ̀lú gbogbo àwòrán àwọn nǹkan báyẹn. Sọ fún mi, mo ṣe fẹ́ ní settled mind láti face, láti ní apọn sórí ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀. Ẹ̀yin obìnrin, ẹ lọ yára yín ní brain, ẹ concentrate lórí àwọn ọmọ yín, ẹ fi àwọn ọmọ yín yá má jìyà lọ́fà. Ìyà méjì ò gbúdọ̀ jẹ òkú gbẹ̀yìn. Ẹ gbúdọ̀ máa jẹ́ kẹ́ máa pilot ọkọ, kẹ́ wá fi àwọn ọmọ yín lẹ̀ kí n plane nínú cabin, kí n plane, kí tí plane bá kẹ́ má tiẹ̀ kọ́ wọn bọ́n ṣe fẹ́ lo seat belt, ṣùgbọ́n ẹ̀ ń pilot ọkọ̀ nínú kinní. Kí wá làlámọ̀rí yín? Ọ̀nà ìdàtẹ́ pé òwú ìyà tẹ́ ń gbọ̀n táwọn ọmọ yín ò fi ní ràn, because ẹ ní time fún wọn, ẹ ṣó wọn ní kankan nínú life. Kìdẹ́ ṣe pé ẹ̀yin lẹ̀ ní time, torí nǹkan tí ò yẹ kó bọ́dọ̀ ọpọlọ yín, ẹ ti gbé sọ́pọlọ, ti dọpọlọ yín rú, ẹ ti ẹ̀ nífọ̀kànbalẹ̀ láti ẹ̀ ti fèsì àwọn ọmọ. Tí n bá rí, mi ò kí ń sọ. Mo mọ̀ pé ẹ lè má mọ̀, but ẹ jọ ṣe rí àwọn ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, ẹ àwọn ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Èmi ò réyàn sọ fẹ́mi o, àmọ́ mo mú lò, mo dẹ̀ rí result ẹ̀. Mo ń sọ fún yín wípé àwọn nǹkan tí ò bá yẹ kó bother, ẹ wà ẹ bother ara yín less lórí ta ló ń pe ọkọ, ta ló ń dó, kò súnlé, kò sí nǹkan kan, torí tẹ́ ẹ bá jẹ́ kí yẹn affect, kó affect yín, ọpọlọ yín, ẹ ní lè láápọn, ẹ ní lè fọkànbalẹ̀, ẹ ní ní good state of mind láti lè wo àwọn ọmọ, láti lè jẹ́ kí àwọn ọmọ yín kán lè gbọ́n òwú tẹ́ ẹ gbọ̀n dáadáa. Ẹ lè gbọ̀n òwú dáadáa débi táwọn ọmọ yín máa rán òwú re. Ìtẹ́ ń gbọ̀n fáwọn ọmọ, ọ̀nà àti jìyà yín lọ́jọ́ iwájú ni. Ẹ lọ bá ẹlẹ́dàá yín sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣiṣẹ́, ẹ lọ ṣiṣẹ́ fún mi o. Sabarikolo.com máa mú apá kẹta wá fún yín lọ́la. Ó dáa, ẹ káàárọ̀.